Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí ló dálẹ̀ lọ reason tó ṣe jẹ́ pé tó bá ti lè ṣoore fún anybody, ó máa ń dùn ẹ́? Mi ìdẹ̀rù bí àwọn.
Ṣé oore náà lẹ ṣe fẹ́ nu oṣù? Oore lẹ ṣe fún mo lóore lẹ ṣe fún ẹ mẹ́yàn kan tẹ́ ẹ ṣe oore fún wa. Oore ni bẹ́ẹ̀ bó ṣe lọ yí nínú gọ́tà tẹ́ ẹ gbowó mọ́tò tí Dọ̀kásì dẹ́ lọ fowó yẹra mọ́tò fúnra ẹ̀, ẹ gbowó ilé, Dọ̀kásì lọ kọ́lé fúnra ẹ̀, ó kọ́ falẹ̀, ó kọ́lé fún ìyá ẹ̀. Oore ni àbí? Oore náà lẹ ṣe fún ìyàwó Mohbad. Ibi tẹ́ ẹ bá délẹ̀ wà yìí, ẹ kọ́kọ́ bá yí òun àti ẹ kọ́ bá rí òun àti bàbá ọkọ ẹ̀, bàbá ọkọ ẹ̀ tó ń pọ́nlé báyìí, tẹ́ pé ńgbà bàbá ọkọ ẹ̀ máa grant interview, ó ń pọ́n ìyàwó ọmọ ẹ̀ lé báyìí ni. Ẹ kọ́ dàrin wọn, oore náà nìyẹn. Ẹ tún máa rí òun àtẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́, ẹ dàrin wọn rú, ẹ náà sọ̀rọ̀ ara wọn. Oore náà nìyẹn àbí? Ẹ tún purọ́ fún wa, ẹníyàwó Mohbad ti lọ Amẹ́ríkà, tó kàn á tiẹ̀ ti balẹ̀. Àṣegélẹ̀ ń gé ẹ lè ṣoríire. Ẹ̀yin people yìí, olórí burúkú gidi ní sọ pé jọ́ tó lọ́mọ ẹ lọ Amẹ́ríkà, ẹ mo wò ó pé àwọn people yìí ẹ wọ́n lọ, wọ́n ti lọ Amẹ́ríkà o. After 12 days náà rọmọ ọlọ́mọ ní coroner inquest. Ṣé oore nìyẹn àbí oore ni?
Ó ti lẹ́nu iṣu náà lọ.
Ẹ kí ló sọ?
Kọ́ lẹ́nu iṣu náà lọ.
Orí tán ló jókòó, wọ́n lè yẹn jókòó sí kí ló kọ ẹ, ọmọ kìnìún tán máa ń fi plane ṣe, táwọn yẹn máa fi ń ṣe deco, wọ́n máa fi ń ṣe fídíò fáwọn olórin Ní Lẹ́kí.
Ní Lẹ́kì.
Ibẹ̀ lẹ́nu sọlọ́ jókòó sí o. Lẹ́kí ni kíní yẹn wà o. Oore náà ni ẹ bá tún purọ́ pé ó wà ní private jet. Ibi tẹ́nu ìṣòwò àti pé Lẹ́kí ló wà, bíi restaurant wà ń bẹ́ẹ̀ báyìí. Gbogbo àwọn olórin yẹn tó máa ń ṣe musical video pé wọ́n wà nínú private jet, inú kíní yẹn ni plane tí ó fò. Oore ni, oore ni.
Tó ń ṣoore fún àwọn ní tíátà mi rò bó.
Oore lẹ̀ ń ṣe fún ní tíátà, oore yín pọ̀. Aró oore gbogbo àwọn ọkọ ọlọ́kọ bẹ́ẹ̀ ṣe ń dóhùn gbogbo àwọn onítíátà tó bá ti bímọ fáwọn politician, àbólórin, àbónítíátà, àrí àwọn oore randímọ̀ rindímọ̀ òun dán rindímọ̀ òun. Aró oore ńlá tẹ̀ ẹ ṣoore o. Àrí oore bẹ́ẹ̀ ṣe máa ń jẹ́ kó jẹ́ pé ẹni onítíátà tó bá ti fẹ́ politician àbí tó fẹ́ olórin, wọ́n ṣe máa ń gba ọmọ. Aróore tẹ́ ẹ ṣe, àrí oore ńlá kàbìtì ńlá tẹ́ ẹ ṣe, oore ni, oore ni kọ́lọ́.
Wọ́n gbé sára àwọn dọ́dọ̀ ẹ pé jọ kó wá bá wọn contribute owó. Èló náà dá fún Bísọ́lá tó gbé mi parí? Èló náà dá fún torí ibẹ̀ sì ń fọ́ ẹ?
Ó ti gbọ́ ẹ̀rí bóyá tọ́ọ̀nù gbogbo upside down ẹ, torí owó tẹ́ ẹ dá yẹn kò tó family ọmọ Bísọ́lá. Owó tẹ́ ẹ dá yẹn kò tó ẹ̀mí Bísọ́lá. Owó tẹ́ ẹ lé ẹ dá yẹn kò tó mental health Bísọ́lá. Owó tẹ́ ẹ dá yẹn kò tó security Bísọ́lá. Ṣòro owó tẹ́ ẹ dá yẹn kò sí nǹkan kan tó jọ mọ́ Bísọ́lá Badmus tá a lè exchange fowó tẹ́ ẹ dá, kò sí. Ó ti yé. Owó tẹ́ ẹ lé ẹ dá yẹn, ẹ lè dá behind the closed door, wọ́n ẹ fẹ́ dáwó kẹ́ ẹ lọ máa hit K1, kí K1 wá hit Bísọ́lá Badmus padà, kò ń ṣe bí báyìí.
Kó tó bẹ̀rẹ̀ sí ní dáwó gan lè.
Ẹ́?
Mo ní kó tó bẹ̀rẹ̀ sí lẹ ti ṣe bí.
Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní dáwó Lẹ ti lọ hit Bísọ́lá Badmus, lẹ ti lọ hit K1, torówó tẹ́ ẹ dá òòṣàlù kan, ẹni tó ti wọ̀ pè bí ní K1 tẹ́ ẹ lọ ń bá aṣọ tó fi wọ̀ pè bí, bó bá gbé síta tó fi wọn èpè. Owó tẹ́ ẹ dá ò rẹ ẹran méje, kò ra àgùntàn bọ̀lọ̀jọ̀ méje, kò ra màálù dúdú méje, kò ṣe tuntun àwọn àgbà. Tó pé nítorí owó yín lẹ ṣe fẹ́ lọ hit Wàsíù, tẹ́ fẹ́ dàrin òun àti Bísọ́lá láàmú. Ẹ̀ẹ́dọ̀wọ́ yìí mú aláwọn èèyàn gidi tó máa ṣe nǹkan gidi behind the closed door, tí wọn dẹ̀ ní drag Wàsíù, tí wọn ní bayé ọ̀la ọmọ Bísọ́lá jẹ́. Sọ ẹ̀dọ̀wọ́ yín mú. Àwa mọ̀ pé owó olórí burúkú tẹ̀yìn ń ṣe, àmọ́ gbogbo ẹ̀yìn ń plan ẹ̀ lábẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà dùn wọ́n.
Ara wọn ni ẹ tẹ́lẹ̀, still o ò rí àǹfààní kankan ṣe. O tí wọ́n against pé kọ́ máa dáwó fáwọn people láti ìgbà tí bàbá Sùwé.
Ṣé ti gbọ́? Láti ìgbà tí bàbá Sùwé, Ó ní reason, ó ní reason náà yẹn ń sọ báyìí. Ẹ̀yin èèyàn, ẹ kúkú mọ Lizzy Anjorin. Ẹ mọ̀ páwọn ò ṣe flapapa níta. Àwa òde mú tó bá ti wà láàrin wa àti anybody. Mi ì rí Bísọ́lá, mi ì bá Bísọ́lá sọ̀rọ̀ mú, but ẹ trust Lizzy, gbogbo yín mọ̀ mí. Ohun tó dó bá ti dé kò ní rí ta. Àwa ò ń sọ nǹkan kan, àwa ò ń sọ nǹkan kan. Mi ì rí Bísọ́lá rí, mi ò mọ̀ rí, mi ò bá sọ̀rọ̀ rí, mi ò pé rí, mi ò rí rí. But ohun tó dó bá ti dé, ẹ̀yin èèyàn mi, kò kí ń rí ta láyé àti lọ́run. Ẹ ti gbọ́, wọ́n ní láti gba ayé bàbá Sùwé. Ẹ rí i pé àwọn tó ródàn bàbá Sùwé, ẹ rí i pé mò ń sọ, àwọn náà ródàn Jẹ̀ṣà, àwọn náà ródàn Mohbad, àwọn náà ródàn ẹnu ìṣó pẹ̀lú Mr Lawal, àwọn náà ródàn Lizzy nínú Ìdúmọ̀tà. Ṣé bóun náà tún kà tẹ́ ẹ̀ fi ti ara yín gbọ́ yìí? Àbẹ́mi mo kọ́ ọ́ bọ̀ yìí lẹ́nu. Ṣẹ gbọ́, ó ní látàyè bàbá Sùwé. Ẹ ti gbọ́, àwọn ni.
Kò sí ìtàn dáwó fún lára wọn tó ní comfort. Wọ́n ṣépè fún ẹ, ìwọ wọ́n ṣépè, èpè tó wà lára ẹ̀yẹn ló máa pa ẹ́ o. Ẹ́.
Èpè tó wà lára àwọn àwọ àti Gistlover, ṣé kò ti pa ẹ́ báyìí? Ẹ ti kú, ẹ ti RIP dànùdànù láti 1960. Ṣé Gistlover ò ti kú? Ṣé wọ́n gan wà láyé? Wọ́n tó lè gbójú jáde, ó ti kú. Ọkọ ẹ bímọ mẹ́ta, kò gbà kankan. Ọkọ ẹ ló wá fún wa nílò dáhùn ẹ. Ọkọ ẹ wá fún wa, gbogbo àwọn ẹbí ọkọ ẹ, orò náà fi lé ẹ. Ìwọ ò ti kú, ṣé wọ́n wà láyé? Ìwọ olè wo gbogbo èèyàn bóyá ń gbé ẹ ṣépè, ó bá àwọn èèyàn ṣe ń gbé ẹ ṣe lówó iye èèyàn tó ń wo each show mi, lọ́wọ́ iye èèyàn tó ń wò wọn ò bí ẹ̀yin dà. Torí pé gbogbo show yìí, gbogbo wọn tẹ̀ ṣe, kò sẹ́ni tó comment ń bẹ̀. Comment mélòó? Comment márùn-ún, 10 lọ́wọ́ iye àwọn èèyàn tó ń wo show mi. Show tí mo ṣe lánàá is over 100,000 views, tí mo dẹ̀ gbé òtítọ́ dání. Show àná yẹn hit yín, show ìjẹta náà hit yín, ó water down gbogbo òṣì tẹ́ gbé dání, ó dẹ̀ dùn yín.
Wọ́n ní sọ fi ṣe ẹ́ ni àbí wèrè ìyá ẹ ló wọ̀ ẹ́?
Ìyá tèmi ò máa ní history wèrè. Ọ̀dọ̀ yín lọ́hùn lẹ ti ní history, táwọn ìyá yín ní history wèrè.
Reverse psychology.
Wọ́n máa lọ àwọn reverse psychology burúkú bẹ́ẹ̀ pẹ̀lú gèlè, máa fọ́n gèlè ńlá. Wọ́n bá fẹ́ gèlè kékeré kan fún mi ní wọ́n gèlè kékeré wọn tún. Ẹ̀yin lẹ ní history wèrè lọ́hùn. Ìbá má jẹ́ pé o ní history wèrè. Gbọ́n tó ń tẹnu ẹ jáde, gbọ́n tó ń tẹnu Lizzy jáde. Ẹ ti set ẹnu báyìí, ọ̀rọ̀ Mohbad ti lulẹ̀. Àìsí wò pé Bisola, mo sọ fún pé don't come for Bisola and K1 anybody. Mo tún tún sọ nísìnyí, ẹ̀yìn èèyàn, tẹ bá ní oore tẹ fẹ́ ṣe fún Bisola, go to her DM. Kò kí ń ṣe owó nìkan ṣoṣo, gift, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìdùnnú. Ó ti yé yín? Go to her DM, go to her DM. In fact, drop it. If you don't have money to give Bisola Badmus, ẹ lè drop comedy, àwọn òyìnbó tó máa ń já sí gọ́tà, tó máa ń ṣe, tó máa ń mọ̀ yẹn. Ẹ drop nǹkan tó máa pálẹ̀rìn sínú Instagram ẹ. It's not financial alone. Ẹni tó bá lè drop àdúrà fún ẹ, drop àdúrà fún. Ó ti yẹ yín nǹkan tí mò ń sọ.
Àní wọ́n ní sọ fi ṣe ẹ́ ní Lizzy àbí wèrè ìyá ẹ ló ràn ẹ́?
Ẹ jọ, ta ni yẹ́ ẹ ní sí ìwèrè inú èmi àti wọn, ẹ̀yìn èèyàn? Ta ni èmi nínú wọn? Ta ni ìyá ẹ ní sí ìwèrè? Àwa ń ṣiṣẹ́ orí tiwa dẹ̀ pé orí bá ṣe orí bí tá a dénú ayé ni.
Ó sọ pé wèrè ìyá ẹ ló ràn ẹ́, ó dẹ̀ ní bọ́m̀bẹ̀.
Ìyá mi kọ́ ló ya wèrè o.
Wọ́n fẹ́ gbọ́ bọ̀ bàbá.
Má gbọ́ bọ́ bàbá mami òbúyàn díje náà, kí ló ń ṣe báyìí? Mami òbúyàn díje o. Mami òbúyàn díje o. Mami òbúyàn díje náà. Come on baby yìí, mọ́mí mi òbúyàn ní reverse psychology. Má gbọ́n mọ bàbá ṣù. Èmi ní Lizzy Anjorin tó ń taṣọ, èmi ní.
For putting mouth in that Bisola's case, ní nǹkan táwọn onítíátà rọra ṣe. In fact, tí Kúnlé Afod tó gbé gbogbo kìíní jáde kan, tó bá rí wèrè tó ń ṣe.
Ṣáà dọ́dọ̀ òǹkùnkùn lé ni òǹkùnkùn lé tọ́lọ́ wọn ajé ó dáa fún tá jèrè ọmọ ẹ̀. Bọ̀dá Kúnlé Afod, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ tó láyé, wàláì, àbúrò ò ní ṣẹlẹ̀ sí. We appreciate you. Personally, I'm praying for you because you are doing a wonderful job. Brother mi, ọ̀dọ̀ yín kọ́ mo wá o. Ó ti yẹ yín sá, ọ̀dọ̀ yín kọ́ mo wá o.
Gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn tẹ́ jẹ́ ọ̀rẹ́ wa ní film industry, ọ̀dọ̀ yín kọ́ mo, ọ̀dọ̀ àwọn tí mo wà rèé o. Àwọn olórí burúkú yìí, tèmi yé mi o, ó ti yé yín. Àní rí kú ọ̀dọ́ mọ́, àní rí kú celebrity kankan mọ́. Ohun táwọn eléyìí fi ń jẹun, ikú celebrity ni. Àgà celebrity tó bá ti lọ́mọ lọ́wọ́, ohun táwọn eléyìí fi ń jẹun nìyẹn. Ó ti yé yín. Bọ̀dá mi Kúnlé Afod, àjọ máa péjọ báyìí, ẹ ṣe 60, ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 100. Agbára Ọlọ́run, àwọn ọmọ yín, gbogbo ọmọ yín ló máa ṣe fún yín jẹ. Bàbá Ògúndé, gbogbo èrè tó sú nínú iṣẹ́ tíátà kó máa bá yín gbé. Bọ̀dá Kúnlé, you and FK, Mrs. Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, you guys are doing well. Ẹ̀yin kọ́ mò ń bá wí o, tèmi yé mi o, tèmi yé mi o, ó yé yín, ẹ̀yin kọ́ o. Ẹ má yẹ kán gbọ́ ọmọ bàfọ́n ṣùgbọ́n ẹ̀yin kọ́ o. Mrs. Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, gbogbo bí tẹ́ bá ń dé báyẹn máa ráàánú gbà ní lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílé ayé. Ẹ̀yin kọ́ o, ó yé mi o, ó yá àwọn wèrè tájọ.
Inú á máa bí. I'm very sure pé Bísọ́lá nǹkan fúnra rẹ̀ tó bá rí nǹkan tó ń ṣe lójú ààrẹ òní tó sọ pé nǹkan tẹ́
Ṣé bẹ́ẹ̀ ti gé fídíò yìí fún? Ṣé bẹ́ẹ̀ ti lọ gé fídíò yìí fún? Àbí ẹ gé fídíò yìí fún? Ẹ ti gé fídíò yìí fún náà. Ẹ mọ̀ọ́mọ̀ ṣe lè ẹ gé fún kó lè wàá bá mi sọ̀rọ̀ pé Lizzy, Bísọ́lá dẹ̀ mọ̀ mi, èmi ò mọ̀ mi ìbá sọ̀rọ̀ rí bọ̀. Bísọ́lá, ibikíbi tó bá wà, máa bó bá pè mí lórí case, máa tẹ̀ sí ẹ lójú. Ó ti ríbi téèyàn ti tẹ̀ sí ẹ lójú tó tún máa gbèjẹ. Kọ́ ló ń fi àníyàn mi kó fi dá mi láre lórí ọ̀rọ̀ ẹ̀. Tèmi yé mi. O mọ̀ pé ìwọ o mọ̀ nípa fracas, o lè jẹ́ victim rí. Mo mọ bọ́ yẹn ń lo àwọn èèyàn tó máa bẹ bí ẹ̀jẹ̀ bá rẹ̀ ẹ̀jẹ̀. Ẹ ti yẹ bó bá wo Bísọ́lá Badmus, ọ̀rá stay clear, fèmi àti wọn lẹ̀. Mo mọ̀ pọ́n máa ti gé ṣòyí fún ẹ, má dá sí o, máa wèmi àti wọn. Sórí ibi tán ti ṣe ṣòyí, wọ́n lọ wo péjì yẹn, wàá rí pé Lizzy náà dìídì ṣí fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mi nìkan náà máa ń blog ń bẹ̀, wọ́n á dẹ̀ blog mọ́ ibi ìyá ọba ńlá alálùbáríkà. Àwa méjì tán máa ń blog lọ́wọ́ tó ti yẹ. Sórí yìí kan wà, ìyẹn lọ yọ fọ́tò mi gbà bẹ́ẹ̀dẹ̀ ńgbà tán fẹ́ kan ọmọ fún orí yẹn sìn, ó ra ń jẹ lẹ́gbẹ̀ẹ́ lé ní báyìí. Gbà tán fẹ́ kan ọmọ fún, lọ set ẹ̀ up ni. Ó ti yé. Má lọ fọ́ o, má dá sí. Bó bá dá sí, má tẹ̀ sí ẹ lójú Bísọ́lá, má dẹ̀ má gbèjẹ lọ. Ó ti rúru star yẹn rí, wọ́n ti yọ etí mi lọ. Tèmi ni pé kò wà láyé, kó rẹ́mi ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Ó rí àfìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ ẹ̀, kí lorúkọ ẹ̀? Bí ọdún ọ̀kẹ́ owó orí bọ́n yẹn mú kan, bọ́n yẹn mú wa lọ́nkọ̀ọ̀kan. Bísọ́lá, bá a ṣe máa jókòó báyìí, a máa ṣègbéyàwó tiẹ̀ náà nìyẹn. Tọmọ mi Màlíkì tó máa bẹ́ẹ̀sì ọkọ ẹ̀ ẹ́, a máa ṣègbéyàwó ẹ̀ lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílé ayé. Bísọ́lá, Ọlọ́run rà níyàn tèmi o sí ẹ. Èmi máa ń sọ òótọ́, òótọ́ mi lè korò, ó lè kànyàn léegun, but ṣé orí tí n bá sọ láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ bá ti gbọ́, tó bá máa tóṣù mélòó, ẹ rí pé bẹ̀rẹ̀ máa já sí.
Tó jẹ́ lógún jù ní Bísọ́lá àti ọmọ ẹ̀. Bísọ́lá àtọmọ ẹ̀ jọ ẹ́ lógún, ó jẹ́ ẹ́ lógún. Ìwọ mú ẹnu lọ sí ẹ tí kò àwọn àbábẹ̀rẹ̀ díẹ̀ ni ṣé kò àwọn.
Ẹ ṣe kó àwọn àna ní bèrè DNA tẹ̀lé ńgbà tẹ́ mépèsè fún ẹ bẹ̀rẹ̀ sí ní blog ẹ, kò ní béèrè, kò ní béèrè. Ṣé bí the same format lẹ́ lò fẹ́nu oṣù, àbí the same format kọ́ lẹ́ lò fún Wùnmí? Gbogbo wàhálà tí Wùnmí ń go through lé ní ẹ̀yìn yín torí donation. Kò ní béèrè, a máa wò yín. Tó bá béèrè gan, wàláì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí ṣí ò bá down spiritually, tágbára anybody ò ní kà. Àbí kẹ́ ẹ lọ yanjú ẹ̀ fúnra yín, kẹ́ ẹ lọ pa fúnra yín, kẹ́ ẹ wá fòkú ẹ̀ wíkẹ́ wọn lọ́rùn. Gbogbo ọ̀nà tẹ́ fẹ́ gbà yẹn làwa ti lọ. Báwa ṣe máa ń ronú nìyẹn. Pa kí ni mo fẹ́ ṣe? Tẹ́ni bá ṣe báyìí nǹkan, tẹ́lẹ̀ bá ṣe báyìí nǹkan, tẹ́lẹ̀ bá ṣe báyìí, gbogbo ẹ̀ la máa ń dúró de. Kò ní béèrè. Ẹ̀ ń drag ẹ̀ pòun ló lọ́mọ. Ó jẹ́ kí n máa sàwọn nǹkan tó máa béèrè lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń drag ẹ̀, á béèrè pé wedding certificate rẹ̀. Ó mọ ohun tí mo ti gbọ́ kí n tó wá sọ̀rọ̀. Ó mọ ohun tí mo ti gbọ́ lára àwọn nǹkan tó ń fẹ́ béèrè, wedding certificate. Sórí nǹkan tó ń gbé bọ̀, tábà tètè stop yín, olórí burúkú lẹ́yìn blackmailers ẹ nífẹ̀ẹ́ Bísọ́lá. Ń tó ń gbé bọ̀ ó lẹ̀ tìkẹ́ pẹ̀yìn ò ní mọ̀, ẹ̀ ní mọ̀, torí pé kí wọ́n ní àwọn team tó manage ẹ̀ lọ́wọ́, and they will go to any length láti protect ẹ̀. Ẹ ti yé bó ló sì lẹ́yìn owó tẹ̀yìn fẹ́ gbà, ẹ̀yin ò kí ẹ̀. Ńgbà tẹ́ tìyàwó Mohbad títí títí Tí bàbá Mohbad béèrè DNA, ṣe rí DNA náà provide dọ́là? Ẹ rí. Then kí ló dé tẹ́ ṣe darí òun àti bàbá ọkọ ẹ̀rú? Ṣe bí nítorí donation ni, torí monetization? Ṣé tẹ́ bá fi àárín òun àti bàbá ọkọ ẹ̀ lẹ́ẹ̀ bó ṣe gún, tí bàbá yẹn ń protect ẹ̀ ní interview káàkiri, ṣé ẹ máa kú ni? Bọ́n torí ẹ̀ ní róúnjẹ jẹ, ẹ̀ dárín wọn rú ni. Lára yín tó ń drag K1 náà ló lọ sọ́dọ̀ K1, ọ̀dọ̀ àwọn tó manage K1, pé kán jáde, kán lọ post àwọn nǹkan báyìí, pé kán drag ọmọ ọlọ́mọ lọ kóòtù. Lẹ́yìn náà ni the same, because ẹ need another story tó máa bó ti Mohbad lára yín ni. Àbí ẹ̀yin náà jẹ́ kókó, ẹ jẹ́ kókó K1? Some of you are still in much in contact with K1. Abẹ́rìn dímọ́ gbogbo nǹkan tí K1 máa lò, gbogbo àwọn tó manage K1, gbogbo nǹkan, gbogbo oníṣẹ́ tó fẹ́ lò, ẹ̀yin lẹ fún wọn, ẹ̀yin lẹ provide ẹ̀. Bísọ́lá ò dẹ̀ mọ̀, Bísọ́lá ò mọ̀. Ẹ̀yin lẹ lọ fún wọn, ẹ̀yin lẹ lọ fún wọn. Ẹ rí comment section ní Instablog rate yín bẹ ṣe pọ̀ tó tẹ̀ ń ṣe show ní TikTok àti Facebook, tẹ̀ ń bú K1. Kí ló dé tẹ̀ ṣe wà active ní comment section láti support Bísọ́lá, if truly tẹ́ ẹ̀ bá lọ́wọ́ ń bẹ̀, tí ò bá ń ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ ṣèkà fún?
Ó ló fẹ́ béèrè DNA, àbí ta ló ń sọ̀rọ̀ nípa, ta ló gbé ọ̀rọ̀?
Àwọn náà gbé. Ẹ wò, ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín, gbogbo ohun tí àwọn team K1 máa béèrè, àwọn tó gbé lọ rí. Some of them, wọ́n ní connection pẹ̀lú K1. Some of them, wọ́n rìn dìmọ̀ dáadáa ń bẹ̀. Believe me, sórí gbogbo èèyàn ní kò gbà láyé. Anybody tó bá mọ̀ pé ó ní connection pẹ̀lú bàbá ọmọ ẹ̀, má ever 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 ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Mo tún fún yín lélẹ́yìí, ẹ lọ dì í mú kẹ́ máa fi jẹun. Anybody tó bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá ọmọ ẹ̀, má ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Torí ṣó yẹn bọ́n ṣe ń ṣe lọ, tá a bá tètè cut wọn off, list tán fẹ́ béèrè ó gùn báyìí, wọ́n á dẹ̀ pè ní kóòtù, torí ẹ mọ̀ pé K1 wà influential.
Pé ẹbí àkọ́ òun ló lọ́mọ àbí kì í ṣe òun ló lọ́mọ. Wọ́n interview èèyàn, ó dẹ̀ sọ̀rọ̀ bó ṣe yẹ kó sọ̀rọ̀. Ìwọ.
Báwo ló ṣe yẹ kó sọ̀rọ̀? Ṣé ó yẹ kẹ́ gbórúkọ bàbá ọmọ ẹ̀ síta? Ṣé ó yẹ kẹ́ gbà kó dárúkọ bàbá ọmọ ẹ̀? Ṣáà lẹ́gbẹ́ ni? Ṣé bá ní TAMPAN? Ṣáà lẹ́gbẹ́ ni èyí tó máa fi dárúkọ bàbá ọmọ yẹn publicly? Tá a bá pe daddy wa Prince Jídé Kòsọ́kọ́, bàbá Latin, gbogbo wọn, everybody, èmi gan mímọ kéré tó yìí, wọ́n bá gbéṣẹ́ yẹn fún mi pé Lizzy, báyìí báyìí báyìí, àdẹ̀fẹ́ kíké wọn àṣì báyìí báyìí báyìí, màá lọ sí Ìjẹ̀bú Òde, màá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Anything tó bá wà bẹ̀, wọ́n á sọ fún mi. Ẹ gbọ́ ni, ẹ̀yin blackmailers. We said as Yoruba community, we don't want to treat our family case online anymore. We want all our family cases behind the closed door. No data, no peace. Ìyẹn náà tún dùn yìí. Ẹ pàtẹ́wọ́ fún Lizzy, ẹ pàtẹ́wọ́ fún Lizzy, ẹ pàtẹ́wọ́ fún Lizzy. Dandan kọ́ ni kó dárúkọ. Tó bá dẹ̀ dárúkọ, duty tí yín ni láti yọ, torí lórúkọ ni K1. K1 dẹ̀ mú àwọn, K1 mú àwọn onítíátà tó pọ̀, tí àwọn onítíátà tó pọ̀ tó dẹ̀ súnmọ́ K1. For that reason, orúkọ K1 ò gbọdọ̀ jáde, torí pé trap ni. We will rather come together. Tó bá worst, tó bá kọ̀, tó bá wá ṣe, we can even seek for legal help, kí lọ́ọ̀yà bá wa kọ official letter sí K1 to do the right thing instead of coming online to come and drag him, because you are not dragging K1, you are dragging Bisola. Anything that has to do with celebrity, we don't want to do it on public. When you want to do public, welcome. I will be here to analyze it, and I will be here to tell all the victims the consequence of dragging your baby father, a celebrity, a polygamous man, an allergy, a king tó ti wọ̀ pé bí I will tell you the consequence. Legally, I have told you. Miriam, try guessing. Legally, I have told you yesterday what those people branding Wasiu Ayinde, they can or they are intending. Spiritually, I have told you too. Abi spiritually, I told you nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ má wọ ó dùn wọ́n, ẹ ó dùn wọ́n ńgbà tẹ́ ẹ gbá súpì fún wa ẹnu ìṣódà lẹ́nìí. Ṣébi tẹ́ ẹ bẹ́nu ìṣòdé, ṣé wọn gbọ́dọ̀ bá celebrity kan? Bísọ́lá rẹ̀ ó sì ní chance àti máa travel out káàkiri, àbí bẹ́ẹ̀ kọ́? Bísọ́lá ní chance àti, yep, they are not helping. Ah ah, wọ́n á ti gé fídíò yìí nítorí tí ẹ gangan náà ṣe ṣe ọ́díò yìí.
Ló wá jáde sí tó bẹ̀ sí manipulate ọ̀rọ̀ ẹ̀, olórí ibú.
Ìwọ ló lórí burúkú, mo manipulate bàbá Mohbad tẹ drag lánàá, kí ló béèrè? Mr. Lawal tẹ drag lánàá, kí ló béèrè? Gbogbo àwọn tẹ ti bá wọn balẹ̀ bàbá ọmọ wọn jẹ́, ṣé ti rí DNA provide? Ṣé ti rí DNA provide? And if tẹ bá drag K1 gan gidi, even tán bá gbé tán bá gba plot. Ohun tó bá mú òkú Mohbad, ó dẹ̀ ń dùn yín pé mò ń ṣí Bísọ́lá ní brain.
Ni ẹ o, olórí ibú ni ẹ o, ò ní kú síbi táṣọ ẹ wà kó kó sì
Ìwọ kẹ́ ẹ tó wá kanjú kú, gbogbo yẹn pátá lè máa fojú sunkún ọmọ yín lágbára ilẹ̀ ọ̀gẹ́rẹ́, lágbára àwọn tó tilẹ̀kùn wákàtí yìí. Ó dùn yín pé mo tú àṣírí yín, consequence nǹkan tẹ́ ń ṣe. Celebrity ni Bísọ́lá. Bẹ́ẹ̀ ṣe pa wo ẹ, bẹ́ẹ̀ ṣe pa ọ̀gbẹ̀rí ẹnu ṣù, bẹ́ẹ̀ ṣe pa ọ̀gbẹ̀rí ìyàwó Mohbad, mi ní jẹ́ kẹ́ pa ọmọ àwo Bísọ́lá bẹ́ẹ̀.
Kúrò lórí social media, kò jẹ́ ká gbọ́ràn. Bí wẹ́ẹ̀ náà ṣe gbé ẹnu sí ọ̀rọ̀ ìyá Kaola nìyẹn, àti ẹ̀gbọ́n tí àwọn yẹn ń tiwọn àwọn.
Olórí burúkú tí Kaola náà tún dùn yìí torí pé mo ní kẹ́ gbà bó ṣe rí. Ok, so wọ́n mọ̀ ọmọ gbé ìyá Kaola náà wà ní àwọn pípọ̀ yìí ń kà o, they are àwọn converse gan o.
Ó so yọ̀ngàn wọn di tọ́sọ̀rọ̀ àwọn di aláwàdà adìyẹ.
So ẹ̀yin náà lẹ tún lọ ṣiṣẹ́ ìyá Kaola. Really, ìyá Kaola ti ṣe show fún mi rí, so ìyá Kaola jẹ mí ń show. Ìyá tẹ́ gbé jáde lánàá yẹ òṣì olórí burúkú ẹlẹ́nu bí ẹnu ọ̀sọ̀ọ̀sọ̀, ó jẹ mí ń show. Tó bá ti ṣe show fún mi, ó jẹ mí ń show. Màdé analyse ẹ, you pain them.
Sọ ara ẹ di nǹkan tó dẹ ló wá ṣe ní o wá defend family ẹ kó máa lọ, o wá ṣe ń defend wọn kó máa lọ, o rí nǹkan kan ṣe lórí ẹ náà.
Wọ́n sọ wọn pé mi ìtàn má làjí wá sí o, àmọ́ sọ pé mi ò tán mọ́ Bísọ́lá.
Gbogbo òótọ́ òfò tó ló gbé dání rọ́ra báǹdì gbogbo ẹ̀, and I don't blame you, I blame those idiots.
Ìkanra ìkanra láyé lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni.
Give me that pink. Eh?
Àti dey pain them.
Give me small pingele. Mo ní pingele kan mọ́ ẹ̀ ní síbi kan náà. Ah, ah. Ọ̀rọ̀ yìí àbí mi, àwọn èèyàn sọ pé he pain them. Ó ti pẹ́ mo ti rí àǹtí Olúṣọlá Yusuf. But where e dey pain them now? Ah, ah.
Àwọn aláìníṣẹ́, àwọn òpònú tó máa ń sọ pé.
So òpònú làwọn. Ṣé 100,000 àbí 120,000 kan ló ti wò mí sìn? Òpònú ní gbogbo wọn àbí? A ní no more blackmailing, no more blackmailing. Since tí ó tẹ̀ rí àtìgbà tá a ti rí wípé kò sí justice, ẹ ní survive. Ah, ohun tó mú òkú Mohbad tán rí ṣe l'Amẹ́ríkà, ah ah, ó ti yé wa, ẹ lè ṣiṣẹ́ bímọ.
Ó sọ ó make sense because ẹ tó bá ní ọpọlọ tó jinlẹ̀ dáadáa bí ọpọlọ ọ̀gá wa ń bí báyìí, àwọn pé you are not making sense. The only thing you know how to do like
Ìyẹn ọpọlọ gist lọ.
òun ni kò dájà sílẹ̀, kò sọ àwọn ọ̀rọ̀ tó máa dá àjà sílẹ̀.
Okay, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ gbọ́rọ̀ tí mo sọ yẹn, ó máa dájà sílẹ̀. Àmọ́ ń gbà tẹnu ìṣó tó sọ wípé Mr. Lawal ó bóun ta lé bàbá òun, Mr. Lawal bóun ta lé bàbá òun, ìyẹn ò dájà lẹ̀. I swear this matter pain them o, she wan cry. Àbí ńgbà tí ẹnu ìṣó sọ wípé, ah, kí ló tiẹ̀ pé náà, ẹnu ìṣó sọ wípé Mr. Lawal àwọn jọ plan, àwọn fẹ́ wá gbà mí, ìyẹn ò dájà lẹ̀, ìyẹn bá wọn ṣeré ni. Ńgbà tẹ má làjì kéwọn gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ sí yẹn kò dájà lẹ̀. Èmi ò mọ̀, ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀jọ́ mi mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn ò dájà lẹ̀. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àwọn ọ̀rọ̀ tó máa sọ tí ò ní tán lẹ̀, Ọlọ́run dẹ̀ máa bá wa pa.
Ṣé èmi mo lé customer yín lọ? Torí yẹn náà mo rí pé yẹn náà ń dùn yín lábẹ́lẹ̀. Ṣé èmi ni mo lé customer yín lọ? Èmi mo lé lọ? Ìgbà tẹ́ mú gbogbo owó tẹ́ lọ fi ṣe fake life, tẹ́ lọ rent gbá rent àwo, a sọ fún yín pé customer yín máa broke, ó máa fẹsẹ̀ fẹ́. Èmi lè wá ń fi ìkanra mọ́. Mo rò pé orí yín burú ṣá. Ó yẹ kó ti yé yín. Èmi mo ní kí Forever lọ RIP? Ṣé èmi ni mo ní kí Forever lọ RIP? Èmi náà mo sọ̀rọ̀ tí Forever fi lọ RIP. Jẹ́ kí ó.
Kí ó máa bá kó ẹ sínú dustbin ibi tó belong sí. Ìwọ ẹlẹ́nu latrine toilet yìí lérí ibú ẹjọ́, èmi kàn wá bu ni because inú ẹ̀ bí mi. Wèrè ẹ o ní wọ́n fún wa lówó, owó kan máa fi búyàn jọ. Ìwọ tí ó jẹ́ pé òótọ́ lẹ́lẹ́ gbé dání lọ́dọ̀ owó, kí ló ṣe fún àwọn tó ẹjọ́ kó òótọ́ dání assistance?
Billionaire làwọn warriors, kò sí beggar láàrin wa, kò sí beggar. But inú ẹgbẹ́ warriors, we give a lot, but we don't make noise, we don't post. Give a lot lọ́bìnrin, we give a lot but we don't post. We give a lot inú ẹgbẹ́ wa. Àwọn tó ti ra California Paradise ti tàn. Gbogbo wa lọ́lọ́run gbàdúrà wa. 99.9% wa, gbogbo aláwa ń lé ọkọ wa. Èyí tí ò sí ilé ọkọ gan, gbogbo wọn ló ti rí ìfẹ́ he. Gbogbo wọn dẹ̀ làwọn ọkọ wọn ń gbádùn wọn nísìn. Ó ti yé gbogbo àwọn warriors ló dẹ̀ ń ṣiṣẹ́. Tó bá níṣẹ́ lọ́wọ́, tó bá jọyìn ẹgbẹ́ wa, wá bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá tọ́pẹ́ ò bá dúró sílé tẹ́lẹ̀, tó bá jọyìn ẹgbẹ́ wa warriors ń bí, tó bẹ̀ sí ní Lizzy sí Lizzy, tó wo bí Lizzy gan ṣe ń pọ́n ọkọ ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wàláì, ọkọ ẹ̀ máa dó, ọkọ ẹ̀ máa gbé ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí ni. Ó yẹ kò sí beggar. Àwọn oṣù olórí burúkú àbórí kí n wá tọrọ àpò rice bíi Dọ̀kásì, àbórí kí n bá tèèyàn jẹ́ bíi ti Gistlover. Òtítọ́ la gbé dání bí wọ́n náà dẹ̀ rí. Òtítọ́ là ń tàn bí àtàrọ̀. So a ní láti fún àwọn èèyàn lówó. Tá a bá máa wá fún àwọn èèyàn ní nǹkan, we call it empowerment, and it's a secret empowerment within tí o gbọdọ̀ jáde síta. Àbí ẹ̀yin warriors a post nǹkan kan rí? Bó dẹ̀ ṣe wà ẹ́ ọmọ eléníyàn àkú ewu ọmọọṣẹ́ tí rí ojoojúmọ́ bá ṣe ń bímọ là ń kọ́lé, là ń ralẹ̀. Ẹgbẹ́ tiwa nìyẹn. Òtítọ́ la gbé dání. Àìbẹ́ẹ̀kọ́ o tó bá ń wo show mi, wàá máa rí doctor, wàá máa rí princess, wàá máa rí king. Àwọn Nigerian police gan wọlé wa, wọ́n ń gbádùn wa. Kìnìún kan máa ń wò wá gbà mí. Àwọn Nigerian police, aṣíwájú ń wò wá. Ẹ mọ̀ pé mo ṣe show fún ìyàwó aṣíwájú níjẹta. Ṣé jẹta ni àbánà àná ni mo ṣe show fún ìyàwó aṣíwájú náà? Orí nǹkan tá aṣíwájú kọ nípa ìyàwó wọn lénìí, wàá rí pàṣíwájú gan wọ́n take time boy busy tó lásán rọ̀. Wọ́n ń wo show Lizzy. Wàláì, gbogbo everywhere in the whole world wọ́n ti ń wo show Lizzy. Kéèyàn tó máa ní 100,000, 200,000, 500,000 viewers, ẹ calculate gbogbo numbers of Yorùbá. Ṣé wọn pé Yorùbá nìkan ló máa gbére wa? Calculate numbers of Yorùbá, kó wá yọ 600, 700, 500,000, 300,000 tó ń wò mí. Wá rí pé majorly gbogbo Yorùbá ló ń wò mí káàkiri àgbáyé. Lọ wo message tí aṣíwájú kọ fún ìyàwó wọn láàárọ̀, wá rí pé wọ́n wo ṣó wa pẹ̀lú ò lè mọ̀. Olórí burúkú lẹ́yìn beggar.
Wo ló ṣe fún wọn? In fact, títí kó ara àwọn tó ló máa fún ní tó dídì jáde tó ní kán jáde fún epo máa fún 100,000. Ṣé amẹ̀bọ̀ pé wà pé ká jáde kó máa.
Àbólórí burúkú ni ìyá ẹ̀. Mo fi kọ́má sí i, mo lẹ́yìn tó bá mú lẹ́nu, gbogbo àwọn tó jáde ò dẹ̀ mú lẹ́nu. Fracas náà ń ṣe wọn gbó títọ́ dání, wọn mú lẹ́nu, and I become a speaker single-handedly. Mo dẹ̀ destroy yín dànù, which makes a lot of sense. Àbí afọ́jú, nígbà tá afọ́jú ní mi fóun kọ́bọ̀ 850 tá a fún, ṣó sọ pé rọ́ ni àfóhùn 850 torí material receipt wà nílẹ̀. Ìgbà tí ò dẹ̀ mú lẹ́nu, kò lè sọ̀rọ̀. Mo rí i pé fracas ó fẹ́ máa parọ́ ni. Wàá rí i pé ògbóró tó pa, wàá rí i pé tọ́rọ́ tó ṣe kinní kan, wàá rí i pé kó máa lọ kọ́nù ẹ̀, kó ra máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Ó dájú kó fẹ́ fògùn ọ̀nà, ó fẹ́ kọ́lé òjijì yẹn afọ́jú, ó fẹ́ gun mọ́tò òjijì. Sórí pé ẹ̀wọ̀n ló end life ẹ̀ sí. Ó wá di ẹ fún mi ní tiger, orí ìyá mi o, orí bàbá mi, ẹ fún mi ní tiger. Tẹ́pẹ́rú ọ̀dọ̀ mi ló wà, á ti ní nǹkan kan tó máa máa fún lówó, kò ní ṣe gbogbo orí burúkú yìí, kò dẹ̀ ní parọ́, kò ní parọ́. Even ìgbà tó lóun defend wa, ẹ lọ mú ṣòó tó ṣe wá tó parọ́. Ńgbà tó lọ bú tí ẹ àǹtí Yínká TNT, orí pé mo ní kí ló ṣe fún ẹ? Gbà tó nọ́mbà èmi ò tiẹ̀ mọ̀ pé jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Àbó orí kí n ṣe ṣòfin orí kí n lè ó ṣọdún èpè fáwọn ọmọ ẹ̀, tá lè pé ń jà náà àwọn ọmọ mi àtọmọ àwọn ọmọ ẹ̀ lè pé ń jà. Ó ti lọ ẹ̀wọ̀n, ó ti dé, àìmọye court cases ó line up fún ni tí ò ní bọ́m̀bẹ̀. Sórí any court case ńgbà tó wà pẹ̀láwà, òtítọ́ la gbé dání, òtítọ́ làwa gbé dání. Ẹ̀yin lẹ fẹ́ bọ̀nà ẹ̀bùrú wọ̀ ni mo fẹ́ fún yàn lówó fún bá fẹ́ anybody ní nǹkan kan. We don't need to come and talk about it. We don't do it, we don't do it.
Máa fún wa lówó kankan. Àwa múlùdùn ni wọ́n á bí báyìí. Bá ṣe múlédùn là mú kó dùn.
Ó dà, ó dọ̀ ẹ ti ẹ̀ mú dùn, ẹ̀ mú dùn, ó lágbára. Ẹ̀rọ ẹ gbìyànjú, àmọ́ ẹgbẹ́ bí yín wá, ẹ fẹ́ bí ẹlẹ́bí lẹ̀, ẹ fẹ́ bí ẹlẹ́bí lẹ̀.
Àwa dẹ̀ wò pé kò ń bì sí wa lára ká bí happy. Bọ̀ yín tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ takuntakun tẹ́lẹ̀ wá.
Ókè, ó bì sí yín lára. Ó ní gbogbo audio tó wá sunkún ṣe. Ó dẹ̀ ẹ máa bì lọ, ẹ máa bì lọ, ẹ máa bì lọ. Ńgbà tí ogun ayé tí ògbógun bá bìlù ẹ bíi tàwọn ará Tom Jones, tógun ayé bìlù ẹ bíi tafọ́jú, tógun ayé bìlù ẹ bíi ti Dọ̀kásì tó há sí Nàìjíríà, tógun ayé bìlù ẹ bíi ti Sọjí, tógun ayé bìlù ẹ bíi tẹ́sábọ́ọ̀dù, òdìbórí ẹ̀ ṣe ń yọ lójoojúmọ́ bíi kan búlálà tọ́jú sómi gbóná. Ẹ àwa ò nídìí owó èpè ń bí ẹ ti yẹ jọ sọ̀rọ̀ tán. Bá mi gbé kí lorúkọ àfòkúgba inverter èyí tó níbi 6 minutes yẹn, kí n kàn ṣe some minutes.
Lé.
Ẹ̀mí yá fẹ́ bọ́ ń bí, ẹ̀mí yá fẹ́ bọ́. Mo fẹ́ ṣe àfòkú.
Àwọn blackmailer lórí kíní, kí lórí ṣe fún ara yín o? Bọ̀ àwọn tó ní ìdí ẹ̀pọ̀ lọ́dọ̀ ẹ̀, kí lórí ṣe?
À ń ṣe bẹ́ẹ̀ ga, gbogbo ala níṣẹ́ lọ́wọ́. We are all doing well. Ọmọ yìí tàǹtà a plot ní California, wọ́n ti rà tán, sold out, sold out. Àwọn warriors, 4 acres la kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, àti lọ 10 acres, 10 acres wọ́n ti jẹ́ tán. Àti òkú bí akáti ẹ̀tún músẹ́ ẹgbẹ́ wa, ẹgbẹ́ olówó ni à ń tọrọ. A ní discipline bàjẹ́ torí kò sí nǹkan kan tá à ń ṣe nílé ayé, kò sí nǹkan tá à ń ṣe nílé ayé tá à ṣe dáadáa. À ń ṣe dáadáa, kò sí nǹkan tá a dáwọ́lé tí ò yọrí sí rere, torí òtítọ́ la gbé dání, àfowó èpè. Àwọn ohun bá tèèyàn jẹ́ àbóríkà lọ́ máa bọ́ ẹni tí ò ṣẹ̀ wá. Tó bá wá fún wa la máa dín ìyá ẹgbẹ́ àbúfọ̀júlù ìyá ẹ̀ gidi. Ó ti yẹ. Ẹ máa be happy lọ, ẹ máa be happy nínú àbìlù burúkú.
Fún wọn ó lè ṣe, àwọn tó tún ṣe wà tún máa bà wọ́n jẹ́.
Àwa ò lè ṣe torí àwa ò lè wá pariwo ohun tá a ṣe. Ẹ fi, I have told you, stay away from Bisola and K1. Anything that has to do with celebrity, stay away. Ẹ lọ ẹnu alájì yín sórí ọ̀rọ̀ àwọn tá a dìbò fún. Eye yín, no celebrity scandal will be allowed here. Forever yín ó ti sá lọ, come and speak about it. But normally you sabi talk. Ah, Fẹ́mi Billing, a ní mo máa ń wò wọ́n nígbà tó máa ń ṣe show fún mi. Àwọn eléyìí ò ta lẹ́nu, àwọn máa finish àwọn eléyìí mi, gbọ́n ló máa wọ kó mà dànù. Àwọn lórí burúkú blackmailers Wọ́n á wọ depression dànù ilé ìkẹ́. No celebrity scandal will be allowed here. No celebrity scandal. Orí bí Bíọ́dún ṣe ń yọ̀tọ̀ mi sọ́kọ ẹ̀ lọ́rùn, yọ̀tọ̀ mi, wọ́n ti mú Bíọ́dún, wọ́n ti kó gbogbo wa tán. Bísọ́lá Badmus ń sìn, òun là ń prepare fún wedding tiẹ̀ náà lágbára Ọlọ́run. Ẹ fà àwọn celebrity wa lọ́rùn lẹ̀, ẹ gbá àwọn ẹbí yín wá, ẹ gbá àwọn ará yín wá. Bọ́kọ ṣe kú mọ́ yín lórí ni kẹ́ ẹ wá sọ ń bí. Àfẹ́ mọ́ a nídìí kankan pa K1 àti Bísọ́lá mọ́. I need anything. Caterpillar ti gba middle kọjá for forever is the deal. RIP ni o. Ẹ wá sọ fún wa báwo lẹ ṣe ṣe, kí ló fàjà, báwo lẹ ṣe débẹ̀. Àbí bẹ́ẹ̀ bá jí Lizzy, bẹ́ẹ̀ bá sùn Wàsíù, bẹ́ẹ̀ bá dìde Josi, àbí àmẹ́yìn ẹ tún ti lulẹ̀ pọ̀. Ẹ dẹ̀ fẹ́ sọ fún wa, ẹ dẹ̀ ti sọ fún àwọn ọmọ wa, ẹ ti sọ fún àwọn ọmọ Yorùbá, ẹ ti sọ fún wọn lọ kán máa shopping money. Ibi táwọn ọmọ ọlọ́mọ náà ti lọ tẹ̀lé yín tó ń shopping money, wọ́n ti ń shop orí àwọn ọmọ ọlọ́mọ. Àmẹ́yìn tẹ́ ń shopping money, wọ́n ti tùlù yín mọ́lẹ̀ gbúù. Ẹ wá da paparazzi bolẹ̀, ẹ wá ń wá story tẹ́ máa fi cover iṣẹ́ Mohbad ò jáwó, eléyìí ò jáwó, Lizzy ti dọ̀kànràn. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Teminians.
Àwọn tó tún ṣe wà tún máa dún mọ́ wọn.
Ẹ má ṣe orí burúkú, ẹ má ṣe òṣì, ẹ má ṣe orí burúkú, ẹ má balẹ̀ onílé jẹ́, ẹ má bà family àwọn èèyàn jẹ́, ẹ má bà future àwọn ọmọ kéékèèké jẹ́. Tó bá jẹ́ pé nítorí pé ẹ fẹ́ bà future àwọn ọmọ kéékèèké jẹ́ lẹ ṣe ń donate, ẹ di donation yín mọ́. I'm repeating it. When you want to donate to anybody, donate directly into their account. Mo ń sọ níbi, ẹ má donate níbi tí aburú bá ti wà. Ẹ donate if you truly love Bisola Badmus. If you truly love Bisola Badmus. You don't understand? Gbogbo wa tẹ́ a bá ní nǹkan táwọn èèyàn lè fi contact Bisola Badmus, ẹ contact gbogbo ní tíátà. Tell them you need Bisola Badmus account details. Everybody will give you. We don't want Bisola's story here. She has fought a lot of battles all alone. Hmm? We don't want scandal. We don't want anything.
Ọlọ́run á bá wa fi ẹ́ sọ̀kò sọnù o.
Ọlọ́run tó fi ìwọ àti Gistlover sọ̀kò sọnù kò ní rántí yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ tó ẹ gbọ́mọ sìn. Ìwọ tó ń sọ̀rọ̀ àtìṣẹ̀dá tó wà lábẹ́ Amẹ̀bọ àtìṣẹ̀dá tó wà lábẹ́ Gistlover, gbogbo yín pátá lè máa gbọ́mọ sìn. Ọlọ́run tó fi yín sọ̀kò dànù sínú ayé, táyé ò rí yín, táyé ò mọ̀ yín, tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan tẹ́bi ń pa yín. Kò yé Ọlọ́run á túbọ̀ bà tí yín jẹ́. They don't know you will explain in details. They don't know you are wọ́n máa mọ̀pó àwọn wèrè. Ah, ó dùn wọ́n, ó dùn wọ́n, ó dùn wọ́n, ó dùn wọ́n.
Láìpẹ́ láì jìnnà, wọn mọ játijàti kókó sì lọ.
Ọlọ́run tó pa ìwọ láìpẹ́ láì jìnnà, bó o bá bí gba ọmọ, wàá fọwọ́ ẹ gbé gbogbo ọmọ ẹ̀sìn. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, tó ń sọ̀rọ̀ lábẹ́ Amẹ̀bọ, kó o bí gbọ́ ọmọ, wàá fojú sunkún gbogbo ọmọ ẹ̀kọ́ tó kúrò láyé. Ìwọ náà wàá kú jàlàjàlà. Amẹ̀bọ fúnra ìṣẹ̀dá tó wà lábẹ́ àti ìṣẹ̀dá Gistlover. Bẹ́ẹ̀ bá lógún ọdún gbẹ̀yìn blackmailers àtẹ̀yìn olórí burúkú tẹ́ ẹ máa dìrọ̀ mọ́ family oní family báyìí, bẹ́ẹ̀ bá lógún ọdún, ẹ máa gbọ́ ọmọ yín sinmi, ẹ máa wá ṣẹ̀sìn ẹ ráre kúrò láyé. Ikú òjijì àwọlé tọ̀yìn tọmọtọmọ. Stay away from the celebrities, they are going through a lot. Tó wáyé pé Bísọ́lá ò sọ tiẹ̀ síta, tẹ́rí tó ra mọ́tò tuntun, ẹ ti lọ wá ẹ̀rọ jọ̀ǹjọ̀kan ẹ pamọ́ lórí, ẹ ní mọ̀ pé she was going through a lot. Ẹ ní mọ̀, ẹ ní mọ̀, ẹ kó sì lọ. Tó bá dọ̀la, káwá continue show àfòkúgba inverter. Don't mind them, it is called àtijẹ àtimu. Kò ń ṣe ẹ̀mí celebrity kankan náà máa fi jẹun bíbá. Just imagine tó bá yẹ pé mo ti di speaker àbí mo mọ̀ ń pa àwọn Mohbad yẹn, gbàtàn tí ń lé ọmọ yẹn kiri, kó jẹ́ pé àti ṣàwọn nǹkan báyìí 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 báyìí, ká ti pariwo Gistlover, ibo lẹ gbọ́mọ ọlọ́mọ lọ, ibo lẹ gbé lọ, ṣé ẹ sanwó fún lọ́hùn-ún, lẹ́tà tẹ́ ẹ fi ṣe gbogbo ẹ̀dá, Kí lẹ lọ yọ kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀ fún? Tí ó bá sí pé nítorí ẹ fẹ́ lò nílò omi òjò, she don't mind her. The cause is for the woman, not you. Àwọn ló lè pe, àwọn lè pè ń jà. Guys, that is my little contributions. We won, Warriors, we won again. We won. They could not continue with Bisola and K1. We won. Ẹ já pàtẹ́wọ́ fúnra wa. Ẹ pàtẹ́wọ́, we won. Bisola, we pray for you once again. Ẹ̀mí gígùn, àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀ kó máa bẹ́ẹ̀ gbé. Kálánú dìde fún ẹ, kó rá láàánú láàárọ̀, kó rá láàánú lọ́sàn-án, kó rá láàánú lálẹ́. Àárín ìwà àti bàbá ọmọ ẹ kó má dàrú. Àárín ọmọ ẹ àti bàbá ẹ kó má dàrú. Àárín ọmọ ẹ àti bàbá ẹ kó má dàrú. Oore tó máa ṣe fún ẹ tó máa kó bá ẹ, irú oore bí ò ní yáwájú ẹ wò. Oore tọ́lọ́run ti pèsè tó ti ṣe finishing fún, Ọlọ́run máa bá mi tarí síwájú ẹ. Ẹ ó náà ń ṣiṣẹ́. Gbogbo wa tá wá dúró abiyamọ lórí cyberspace yìí, tá a dúró abiyamọ lágbára bá ṣe dúró abiyamọ yìí, ọ̀run àfoore san oore fún wa. Orí á jẹ́ tàwọn ọmọ wa láàárọ̀, orí á jẹ́ tàwọn ọmọ wa lọ́sàn-án, orí á jẹ́ tàwọn ọmọ wa lálẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ra California Paradise City, ilé ayọ̀ lẹ máa kọ́. Gbogbo àwọn ọmọ yín ló máa ṣoríire. Gbogbo yín tẹ́ ra California Paradise City, ẹ ní dá ṣayé yín o. Ẹ̀yin single mothers tẹ́ wà nínú Warriors, tẹ́ ra California Paradise City, lágbára Ọlọ́run, gbogbo wa báyìí la máa wà nílé ọkọ wa, tá a máa fa ayé ọkọ wa báyìí, tọrọ wa máa gún régé lágbára Ọlọ́run. Gbogbo yín tẹ́ ra California Paradise City, ẹ ní tàjò gbèsàjò lágbára Ọlọ́run. Ẹ kéré oko wálé, ẹ wá ṣoríire, àwọn ọmọ yẹn á ṣoríire agbára. Ẹ̀yin tó wá wùn kẹ́ ẹ rà tẹ́tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú any amount, ọ̀run á lànà fún yín. Ẹ̀yin tẹ́ wá ń bá mi raṣọ, aṣọ ìyàwó ni o, aṣọ birthday ni o, aṣọ ìkómọ ni o, aṣọ ẹ̀bẹ̀ ṣe ń rà báyìí, wọn ò ní fi sin òkú yín o. Bẹ́ẹ̀ ṣe ń raṣọ lọ́wọ́ mi báyìí, ọmọ àtọ̀ sí, ọmọ àyàgbẹ́ sí, ọmọ àbì sí, ọmọ àwa daṣọ àṣírí bòyìn agbára àwọn tó nílé ayé. Gbogbo everybody tó wà níbí tó ń do tó ní àìsàn kan ìkejì, tẹ́ jẹ́ olólùfẹ́ mi, láti èní lọ, ẹ gba healing. Gbogbo ohun tó ń bà yín nínú jẹ́ kò tún bà yín nínú jẹ́ mọ́. Gbogbo ẹ̀yin aláboyún tá a ṣàdúrà fún ní 9 months ago, because ní Warriors lẹ́ni, èèyàn mẹ́fà ló bímọ, èèyàn mẹ́fà ló bímọ lẹ́ni nìkan, because ọmọ elénìyàn, àwọn kan ló sọ fún mi, ó wà online, mo ṣe wá celebrate ọmọ elénìyàn. Ọlá àwọn tá a ṣàdúrà fún lóṣù 9 tó kọjá, tá a ṣàdúrà ọmọ fún, àwọn mẹ́fà ló bímọ lẹ́ni nínú ẹgbẹ́ wa. They contacted me, they told me, Alhaja àti, and most of them bought the aṣọ ìkómọ from me. Bẹ́ẹ̀ ṣe wá bímọ yìí, ọmọ náà àdìrú àdìgbà àṣefún yín jẹ, ẹ̀mí wọn á gùn. A wá fi ọlá ẹ̀ní yìí lọ́lá ẹ̀yin tẹ́ ẹ bímọ lénìí nínú ẹgbẹ́ Warrior, a wá fi ẹ̀ní yìí ṣàdúrà fún gbogbo ẹni tó ń wojú Olúwa pé ìwòyí oṣù 9, ìwòyí àmọ́dún náà ni, ìwòyí àmọ́dún, ìwòyí oṣù 9, a máa kí yín congratulations nínú ẹgbẹ́ Warriors yìí. Bá ṣe gbé òtítọ́ dání yìí tí a fẹ́ kí ìlú bàjẹ́, ẹ gbọ́ mi, Odùduwà á súre fún èmi àti yín tá a jọ ń ṣe dáadáa nílẹ̀ yìí. Nílẹ̀ yìí agbára adúpẹ́ ayọ̀, a máa kọ́lé, a máa ra mọ́tò, a máa ṣe nǹkan rire, a máa bímọ lémọ. Ọkọ wa ò ní sá lọ o, àwọn ọkọ wa ò ní pàdé Gistlover àtẹnu ìṣó o, àárín wa ò ní dàrú o, àárín àtàwọn ọkọ wa kí ni wàá máa dùn máwọn ọkọ wa yìnyín yìnyín, àwa náà máa rẹ dín mọ́, rẹ dín mọ́, rẹ dín mọ́ orí wọn. Àwọn aṣẹ́wó wọ́n ti dùn mọ́, wọ́n ti mẹ́rin rìn. Guys, till tomorrow. Ẹ jẹ́ tó bá sanwó lẹ̀, ẹ gba receipt o. I love you. Abike Ade Blogs, Usman Wuraola, Ọdúntadé, Àjàó Ibrahim, Mrs Anikulapo, Khalifa Adéjùmọ̀, Àdùkẹ́ Jùmọ̀kẹ́, Àìná. Good night, guys. Love you.